Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ gẹ́gẹ́, bàbá ti ṣe o, gẹ́gẹ́, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe. Ah! Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dámì. Ìgbòho Òòṣà, owó bàbá dámì. Ìgbòho Òòṣà, owó bàbá dámì. Ìgbòho tún ti ṣe bẹbẹ. Ìjẹ́ ti gbọ́ pé kí ni? Pé kí ni? Ǹjẹ́ ti gbọ́ pé kí ni? Ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ìgbòho ló ń jẹ́ bẹ́ẹ̀. Ah! Ìròyìn tí mo fẹ́ bẹ́ fún yín yìí, kò tiẹ̀ kìí ṣe ìròyìn mọ́, kò kìí ṣe ìròyìn mọ́. As a matter of fact, ẹ má bínú pé bí mo ṣe wọlé lẹ́ẹ̀kan mi ò kí yín. Mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi nílé, lóko, lájò, lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmàṣekà, aka Mass Gloria for the Good Leaders. Ah! Àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Tàbá rírin ká ní arérin, ẹmu ẹkì ẹran bí ó rẹ̀ kọ́. Ìgbòho ò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀ láéláé. Àwọn àgbààgbà kọ̀ọ̀kan nílùú Ìwéré Ilé, àwọn ló rán mi sí gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ wọ́n ojú ojúmọ́ ire of United Kingdom. Ah, bàbá mi ẹni afẹ́ Caesar, good morning sir. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín program yìí. Àwọn Ìwéré Ilé communities, àwọn ló rán mi sí Ìgbòho àti gbogbo ọmọ Yorùbá. Àwọn àgbààgbà Ìwéré Ilé, bóyá èyí ò mọ ibi tí wọ́n pè ní Ìwéré Ilé. Ìwéré Ilé níbi táwọn Fúlàní ti ń pa àwọn èèyàn lẹ́nujọ́ mẹ́ta yìí, tí wọ́n ti ń pa kúkú, tó pa gígùn, tó pa ọmọdé, tó pàgbà. Bàbá mi Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n wá sọ̀rọ̀ síta. Wọ́n láwọn fún, not even a threat, wọ́n ní àwọn fún ìjọba Ọ̀yọ́ State àti ìjọba Ògùn State, gbogbo bó ṣe ń pa àwọn bàbá àwọn, tó ń pa àwọn bọ̀dá àwọn, tó ń pa àwọn àbúrò àwọn, tó ń pa àwọn ọmọ àwọn ní Ọ̀yọ́ State, páwọn fún wọn ní one week kó fi wá kọ̀ọ̀kan ṣe sí. Wọ́n dẹ̀ call attention Inspector General of Police, wọ́n call attention Director General of DSS, wọ́n call attention His Excellency President Bola Ahmed Tinubu, wọ́n call attention Commissioner of Police Ọ̀yọ́ State, wọ́n call attention gbogbo àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá. Ṣé kí wá shock yín? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn àgbààgbà tó wà ní Ìwéré communities, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n lè ní ká tún dúpẹ́ lọ́wọ́, wọ́n ní ká sọ fún ẹ̀yin èèyàn kẹ́ bá àwọn dúpẹ́ lọ́wọ́ Ìgbòho. Wọ́n ní lẹ́nu ìgbà tí Ìgbòho fi sọ̀rọ̀ sísìn, wọ́n ní everything ti die down. Ah, kábíyèsí Elédùmarè, ọmọ kan bíi 1 billion. Àwọn àgbààgbà wọ́n ní ká sọ fún ẹ̀yin èèyàn kẹ́ bá àwọn dúpẹ́ lọ́wọ́ Ìgbòho. Báwo lẹ ṣe wá lè dúpẹ́ lọ́wọ́ Ìgbòho ni wípé kẹ́ pín program yìí, kẹ́ jẹ́ kó lọ viral, kẹ́ dẹ̀ dúpẹ́ sí comment section, kẹ́ jẹ́ kí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà àti gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kẹ́ jẹ́ kó mọ̀ pé yes, ọ̀wí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Àti ráwọn ọmọ àlè kọ̀ọ̀kan tó pariwo ẹ Ìgbòho tó bá wálé, á faṣọ bojú ni, á ṣe kinní kan ni, á ṣe gbá, kò mọ̀ pé òun wà important mọ́. Ọ̀rọ̀ kan ṣo ní Ìgbòho sọ, wọ́n sọ pé méjì kò tún kí ń ṣàwọn lọ́sọ̀ọ́ o. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá.
Bàbá ti ṣe o. Gbogbo àtọmọdé, àtàgbà, àtobìnrin, àtọkùnrin, àtoyúnú tó wà ní Ìwéré Ilé níbi táwọn Fúlàní ti ń pa wọ́n ní ìfún, tí wọ́n ti ń pa wọ́n pàkúpa, wọ́n ní kí gbogbo, wọ́n ní gbogbo tó ń jẹ́ ilẹ̀ Yorùbá, gbogbo tó ń jọmọ Yorùbá káàkiri àgbáláyé, wọ́n ní kó bá àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Wọ́n ní àwọn lọ́lọ́run lò láti gbà wọ́n kúrò lọ́wọ́ ikú. Wọ́n ní kí wọ́n tó sọ̀rọ̀, wọ́n ní apart from ìjà tó bẹ́ sílẹ̀ yẹn, wọ́n ní àwọn nǹkan kan tí ń ṣẹlẹ̀ ní gbogbo àgbègbè wọn. Wọ́n ní but látijọ́ tí wọ́n ti sọ̀rọ̀ pé látijọ́ Sunday tó kọjá tí wọ́n ti sọ̀rọ̀ wípé àwọn fún gbogbo wọn ní ọ̀sẹ̀ kan, àìjẹ́ bẹ́ẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀, inú àwọn ò ní dùn. Ẹ̀dẹ̀mọ̀ gbogbo ilẹ̀ Yorùbá, ìdùnnú Ọlọ́run àti ìdùnnú Ìgbòho la fẹ́. Gbogbo nǹkan tó máa dùn Ìgbòho nínú ní nìkan tí gbogbo àwa ọmọ Yorùbá fẹ́ káàkiri àgbáláyé. Now, Ọlọ́run ti ṣe o. Àwọn ará Ìwéré Ilé, wọ́n ní kí gbogbo àwa ọmọ Yorùbá káàkiri àgbáláyé, wọ́n ní ká bá àwọn dúpẹ́ lọ́wọ́ Ìgbòho. Ó yá, nísìnyí báyìí, ẹ bẹ̀rẹ̀ sí máa bá mi bombard the comment section. Ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká fẹ̀mí ìmoore hàn. Yínníyínní kí ni lè ṣe mí? Ara àwọn ìdí tèmi fi máa ń sọ fún àwọn kan wípé ẹ ò mẹni tó ń jẹ́ Ìgbòho. Federal government kan recognize Ìgbòho lọ́tọ̀. Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ní kéèyàn wá distinguish, ọ̀tọ̀ ní kéèyàn wá wà excellently distinguished? Ṣe ni pé qualification yẹn lágbára? Ah, wọ́n mọ̀ pé tí Ìgbòho bá wọlé, ọmọ pé nǹkan tá a máa wí ìkọlà máa wí, torí ohun tó bá fi lè mú Ìgbòho tó bá wọlé, gbogbo ọmọ Yorùbá fẹ́ dìde ni. Ààrẹ Lájí Àbáàsì náà sọ láàánú náà. Ààrẹ Lájí Àbáàsì sọnù program wọn, wọ́n ní àsìkò tá a wà yìí nísìnyí, bí gbogbo nǹkan ṣe dàrú yìí, táwọn Yorùbá Nation bá fi lè ṣe mistake jáde, tó bá na flag sókè, gbogbo èèyàn máa tẹ̀lé wọn ni, which is true, which is true. So àwọn gan ò fẹ́ kankan. Ṣe mọ̀ pé initially wọn ò fẹ́ jẹ́ kí Nàìjíríà pín. Èmi máa ń sọ fún yín wípé ẹ̀yin tẹ́ ń bú Ìgbòho, ẹ̀ ní làákàyè. Ẹ̀yin tẹ́ ń sọ̀sọkúsọ sí Ìgbòho, ẹ ò gbọ́n. Tẹ́ bá rí heavy security, tẹ́ bá rí heavy security tí wọ́n kó sí Ìwéré Ilé, ẹ̀rù Ọlọ́run bà mí. Wọ́n ròyìn, wọ́n ní àwọn armoured tank kan wà tí wọ́n gbé wá sí Ìwéré Ilé. Àwọn community yẹn sọ pé àwọn ò rí irú ẹ̀ rí. Wọ́n ní àwọn ò rí irú security yẹn rí. Lẹ́nu pé Ìgbòho kọ̀ ra sọ wípé mò ń bọ̀ ní Ìwéré Ilé o, tí ẹ̀ bá yé pa àwọn bàbá àtìyá mi. Ibẹ̀ lẹ́yìn olórí burúkú ọmọ Yorùbá kan tí wá lẹ́ tí wá ń gbé ẹnu gbèkúgbè. Ìgbòho kẹ̀, ṣé òun nìkan ni kò lè wálé, kò lè ṣe gbá, kò lè ṣàwo? Ah, Ìgbòho òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba Dámì, owó baba Yọ̀mídé, ah, owó ya, owó baba Yayọ̀, ọkọ rọ́pò ọkọ tó yọ̀sì, owó baba Dámì, owó baba Yọ̀mídé, general actor gbogbo ilẹ̀ Yorùbá káfàtà. Mo sọ kọ́kọ́ ní last program tí mo ṣe, mo sọ fún yín, mo ní àwọn nǹkan kan wà nílẹ̀ Yorùbá ìtọ́jọ́ wípé tí Ìgbòho ò bá síwájú ẹ̀, ibi tó wà ló máa wà. Ibi tó bá wà, ibẹ̀ ló máa wà. Eléyìí ni wọ́n ń pè ní authentic confirmation. Àwọn àgbààgbà Ìwéré Ilé, ibi tí wọ́n ti ń pa wọ́n, àwọn fún ara wọn lọ́dìdí pé tí wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ Ìgbòho. Wọ́n ní wọ́n ní kò sí protection tó ju eléyìí lọ. Ọ̀nà àfi táwọn bàbá parọ́. Wọ́n ní látìgbà tí Ìgbòho ti sọ̀rọ̀ síta, wọ́n ní security tí wọ́n kó sọ́dọ̀ àwọn tó ń ṣọ́ àwọn, wọ́n ní kódà látìgbà tí Ìgbòho ti sọ̀rọ̀ di báyé sọ̀rọ̀ yìí, wọ́n ní kò sí Fúlàní tó da màálù. Ah, wọ́n ní adúpẹ́ o. Yínníyínní kí ni lè ṣe mí ní o, kẹjọ mo fẹ́ mú mi. Yínníyínní kí ni lè ṣe mí?
Ibi ẹni tó wá ṣerú eléyìí, èèyàn mélòó ló lè ṣerú nǹkan tí Ìgbòho ṣe tí ó bá kí í ṣe ẹni tí Ọlọ́run fi rán? Ìyẹn lèmi fi máa ń sọ fún yín wípé ẹ jẹ́ ká máa gbà fọ́gà wa. Mi ì tí sọ̀rọ̀ o, mo kàn sì jíṣẹ́ tó rán mi ní o. Fẹ́yìn tẹ̀tẹ̀ṣẹ̀ ń wọlé tẹ́ ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo fẹ́ ṣe program voice, káwọn voice note kan wà tí mo fẹ́ play tó wà very very important, but mo ní kí sáré jẹ́ iṣẹ́ àwọn ará Ìwéré Ilé. Wọ́n ní kí gbogbo àwọn ọmọ Yorùbá káàfàtà, wọ́n ní ká bá àwọn dúpẹ́ lọ́wọ́ bàbá wa ṣe Sunday Igboho. Wọ́n ní látìgbà tí wọ́n ti sọ̀rọ̀ síta páwọn fún ìjọba lọ́sẹ̀ kan láti yanjú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní Ìwéré Ilé, pé tí wọ́n bá yanjú ẹ̀, pé inú àwọn ò ní dùn. Wọn sọ jù bẹ́ẹ̀ lọ, wọn náà kógun bọ̀, wọn náà bọ̀ wá jà, wọn náà bọ̀ wá ṣe kọ̀kọ̀, wọ́n nínú àwọn ò ní dùn. Ìjọba Ọ̀yọ́ State gan ò ní fẹ́ ẹ̀kọ́ tí ò ní jẹ́ kínú Ìgbòho dùn, torí tínú Ìgbòho bá ti dùn, kínú gbogbo ohun tó ń jẹ́ ìran Yorùbá ni ò dùn. Either you like it or not, gbogbo ìran Yorùbá nínú wọn ò dùn. So now, ẹ wá sọ fún mi, ṣáàdúrà ló tọ́ sí Ìgbòho ni àbépè? Ṣáàdúrà ló tọ́ sí Ìgbòho àbépè? Ìtúwọ̀ bá rògbò tọ́ sí wọn, jọba mi fi ránṣẹ́ sí comment section. Wọ́n dẹ̀ nìkan bá àwọn dúpẹ́. Nísìnyí báyìí, a fẹ́ bẹ̀rẹ̀ sí ní play àwọn voice note kan, but before then, ká dé polówó ọjà.
Ìrédé ìrédé fún gbogbo ènìyàn tó ń gbé nílùú Amẹ́ríkà. Bóyá nílùú Texas, Chicago, Maryland, gbogbo àgbègbè tó yí Amẹ́ríkà pátápátá. Eré wọlé ní bàgẹ́. Àgbo ìbílẹ̀ tó yanrantí. African Remedy App. Ti kóre wọ̀lú Amẹ́ríkà. Ọkùnrin tí ìdákọ́lẹ̀ ń yọ lẹ́nu. Àgbàtọ̀. Ọkùnrin tí nǹkan ọmọkùnrin ẹ̀ ti ń jọjọ́ orí ẹ̀ lọ. Ọkùnrin tí nǹkan ọmọkùnrin ẹ̀ ti súnkì. Ọkùnrin tí kò lè ṣe rárá. Àgbo ti wọlé tọ̀ yín wá. Àgbo tó dúró gidi. Ó ti wà nílùú Texas fún ọmọkùnrin tó dábí pé tó bá báyàwó ẹ̀ ṣe lẹ́ẹ̀kan, wàá da tọwọ́ rẹ̀ lẹ̀. Èyí ni àwọn nǹkan táwọn obìnrin ò fẹ́. Ìṣẹ́jú kọ̀ọ̀kan da tọwọ́ rẹ̀ lẹ̀. Ṣé àkókò oṣù lọ? Lórí ẹ̀ ti wà. Wọ́n nílò láti kan ọmọbìnrin gbọ̀ngbọ̀n. Fún ìwọ ọmọkùnrin tó kì í gbádùn ìyàwó rẹ̀. Àti ìwọ obìnrin tó ò máa dùn ẹ̀ tó bá súnmọ́ ẹ̀. Àdódùn gidi ti wà. Ní sóríṣiríṣi bí o bá ṣe fẹ́ sí ni kí o ṣe béèrè. Àdódùn ọlọ́ṣẹ́ wà. Àdódùn oní páúdà. Àdódùn oníkóró. Pẹ̀lú àdódùn tí a fi àgbo ìbílẹ̀ tiwantiwa pèlò. Ní kíákíá, ẹ kàn sí iléeṣẹ́ African Remedy App. Gbogbo ohun tí o pè ní òkè ìṣòro kó di pẹ̀tẹ́lẹ̀. Ní bákan náà, wọ́n ní oògùn blood pressure àti diabetes. Oògùn jẹ̀dí tó ń dájú sí ń bẹ lọ́dọ̀ wọn. Tó gbóná gidi. Ẹ kàn sí iléeṣẹ́ wọn lórí email africanremedy@gmail.com àbí kí ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +1 346 219 4730. Lẹ́ẹ̀kan sí, +1 346 219 4730. Gbogbo ìlú Amẹ́ríkà pátá ni wọ́n supply ní owó tí ò ga rárá. Ẹ̀rọ tẹ́lẹ̀ òdòdó dé African Remedy App. Àwọn làgbà níbi káta àgbo ìbílẹ̀ tó yanrantí.
Ẹ káàbọ̀ padà. Nísìn, fẹ́yìn tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń wò wá, tẹ̀ṣẹ̀ṣẹ̀ wọlé, kí nìkan tó ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé àwọn ará Ìwéré Ilé, wọ́n jẹ́ ní tọ́lọ́run nìkan mòore, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà ni wọ́n ti ṣoore fún tí wọ́n mọ oore. Ṣùgbọ́n Ọlọ́run ní káwọn ará Ìwéré Ilé, Ọlọ́run ní kán mọ̀ore, torí ara ìmoore nìkan tó ṣe yìí o. Tó bá jẹ́ pé àwọn míì, tó bá jẹ́ pé wọn kì í ṣẹni tó mọ̀ore ni, bí Ọlọ́run ṣe ṣèkan tó fẹ́ fún wọn tú bàbá wa ṣe Sunday Igboho, wọn ní accept pé iṣẹ́ tí bàbá wa ṣe ni. Ṣùgbọ́n látara wípé wọ́n jẹ́ni tó mọ̀ọ́re, wọ́n jẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run, wọ́n jẹ́ni tó jẹ́ wípé ọmọ pé iṣẹ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí, bàbá wa Dr. Chief Sunday Igboho ni Ọlọ́run lò. Ọwá ní ká àkàlàmàgbò, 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 àkàlàmàgbò. Mo kí bàbá mi, ẹ kú iṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ ni mo sáìtì náà. Bí mo ṣe ń sọ lọ, wọ́n ní kí a dúpẹ́. Wọ́n ní àwọn ò ní nọ́mbà sí Sunday Igboho, àwọn ò bá pé wọ́n káwọn dúpẹ́. Kódà gan, ibi tó ká wọn lára dé, wọ́n sọ débi wípé ṣé mo lè fáwọn ní nọ́mbà Ìgbòho? Mo ní à pé kọ́ má bínú pé mi lè ṣí ẹ̀ nọ́mbà wọn.
Tẹ bá lè rẹ̀ lómi fún yín, ṣùgbọ́n ṣẹ́ tẹ rán mi, mo máa jẹ fún wọn, màá dẹ̀ tún jẹ lórí social media, everybody mọ̀ pé yes, ah, Ọlọ́run máa kẹ́ wa o, Ọlọ́run máa kẹ́ àwa ọmọ Yorùbá o, Ọlọ́run máa kẹ́ àwa ọmọ Yorùbá o. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ sí Sunday Igboho, wọ́n ní ká bá àwọn dúpẹ́, wọ́n ní ká dúpẹ́. Ojúmọ́ rí bàbá mi Àkàlàmàgbò, wọ́n ní ká dúpẹ́. Wọ́n níṣẹ́ tí wọ́n ṣe, àwọn ọmọ yìí ẹ̀, wọ́n ní àwọn ọmọ rírì ẹ̀. Wọ́n ní kódà kí Chief Sunday Igboho tó sọ̀rọ̀, àwọn ti sunkún lọ bá àwọn oríṣiríṣi àgbààgbà nílẹ̀ Yorùbá tí mi ní fẹ́ dárúkọ for one reason or the other, but ẹ̀yin fún ara yín náà, ẹ máa mọ lára àwọn àgbààgbà tó lè jẹ́. Wọ́n ní wọ́n ti lọ sunkún lọ bá wọn, oríṣiríṣi excuse lọ ń fáwọn. Wọ́n láwọn sọ pé ẹ nígbà tí wá jà, ẹ kò bá wá sọ̀rọ̀ síta, ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ bíbà ẹ̀. Wọ́n ní ẹlòmí nínú àwọn bíi mẹ́ta mẹ́rin táwọn lọ bá, tó jẹ́ àwọn alágbára, tó jẹ́ responsibility, lára responsibility wọn ni pé kálàáfíà wà nílẹ̀ Yorùbá. Wọ́n ní wọ́n sọ fáwọn pé à kò ṣe pé gbogbo àwọn táwọn dá sí náà, ṣùgbọ́n àwọn ti jẹ̀yà ọmọ Yorùbá gan, pé báwọn ṣe wà, Tinubu ń ṣọ́ àwọn ni, ọ ń ṣọ́ àwọn táwọn gbé ní ìgbésẹ̀ kankan. Kẹlòmí tí mo tún sọ fún ẹ̀, tí wọ́n tún sọ fún ìyẹn ní à táwọn bá sọ̀rọ̀ sí pé president lè wá kankan fà sáwọn lẹ́sẹ̀, pé because àwọn Fúlàní ni wọ́n wà in charge, kíníkan kíníkan. Àwáríyàn kan, àwọn ará ìwéré ilé ká ní wọ́n sunkún lọ bá Ìgbòho lè yìí, bóyá wọ́n sunkún lọ bá wọn ní wọ́n kò sí pé wọ́n pè wọ́n o, wọ́n sọ sórí social media pé Ìgbòho gbà wá. Tẹ bá dẹ̀ wo broadcast tó kọ́kọ́ ṣe, ẹni tó kọ́kọ́ ṣe broadcast yẹn, ó ní à irú nǹkan tí Chief Sunday Igboho tí wọ́n dẹ̀ ń já fún lélẹ̀ àtìgbà tí wọ́n ti lọ sí gọ̀ǹgàn ìgbà kan àwọn lẹ́yìn yẹn, ó dà pé àwọn àgbààgbà kọ̀ọ̀kan tó rí wọ́n pé ọwọ́ wò pé a lè pe Ìgbòho náà, a lè sọ pé torí pé Ìgbòho ò sí lé, ká bá pè Ìgbòho nísìn, tí Ìgbòho bá command àwọn boys ẹ̀, ó yá, ẹ lọ sí ìwéré ilé pẹ̀lú àlàáfíà, ẹ kẹ lọ lé àwọn Fúlàní yẹn jáde, kò sẹ́ni tó máa stop wọn. Tọ́lẹ̀ mọ̀ pé ó lè ṣẹlẹ̀, ọmọ pé Ìgbòho tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Tí Ìgbòho bá pe gbogbo àwọn local securities tí wọ́n jẹ́ special squad, bí àwọn Àgbẹ̀kọ̀yà, bí àwọn vigilante, bí Sọ̀lúdẹ̀rọ̀, bí So Safe Corps, àwọn local security tó jẹ́ wípé tí tọmọ Yorùbá ló ń ṣe, tí bàbá mi Dr. Sunday Igboho bá pè wọ́n, ó yá, ẹ̀yin ẹ̀yin, kódà àwọn tó máa lọ síbẹ̀, wọ́n lè má ju márùn-ún lọ sí 10, tí wọ́n á dẹ̀ fi àlàáfíà, tí wọ́n á dẹ̀ lé àwọn Fúlàní yẹn síta pẹ̀lú àlàáfíà. Now, wọ́n wá pa gbogbo wa náà la rí nígbà tó pariwo sí mi pé Ìgbòho gbà wá, Ìgbòho ṣàánú wá, Ìgbòho máa wò wá ràn, ọmọ Ọ̀yọ́ State ní ẹ̀ kíníkan kìnìkan, wọ́n ṣàṣọ oríṣiríṣi ọ̀sọ̀rọ̀ ilẹ̀ kún ẹ̀dẹ̀mọ̀. Bàbá mi Dr. Chief Sunday Igboho, àwọn kọ́lọ́ nira wọn mọ̀, ilẹ̀ Yorùbá ló ní Chief Sunday Igboho. Ẹ̀yin tẹ́ ń flag, ẹ káre o. Ẹ̀yin tẹ́ ń flag, mò ń gbọ́wọ́ yín o, ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé Ọlọ́run jù yín lọ. Ẹ wọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ bọ̀ yìí, ṣé mo bú anybody? Ọdẹ wà flag, instead of come and love like love like, ọdẹ flag show títí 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 títí. Kí lẹ fẹ́ gain? Ṣé ń pé aṣọ nǹkan tó da tí Ìgbòho ṣe, is that, ṣé yẹn ló tún fún yín ní headache báyìí? Ṣé yẹn ló tún fún yín ní headache? Ah, àwọn èèyàn ní ká bá àwọn dúpẹ́ lọ́wọ́ Ìgbòho pé Ìgbòho restore peace sí wèrè ilé. Adẹ̀wà ń ṣàlàyé fáwọn èèyàn, ẹ̀dẹ̀ flag, instead of kẹ́ máa tẹ love like love like, ẹ̀ ń tẹ angry face. Kí ló dé? Ṣé èèyàn sọmọ ọkọ Yorùbá ni? Anyway, problem tí ń nìyẹn. Ẹ̀yin tẹ́ wà YouTube, tẹ́ wà ní Instagram, tẹ́ wà ní TikTok, tẹ́ wà lórí Twitter, ẹ bá wa pín, ẹ kẹ́ bá wa gbogbo lọ fáà. Ah, Ìgbòho òòṣà, Ọlọ́run kẹ́ máa yẹn.
Èmi sọ fáwọn èèyàn wa, mo ní ta bá ilé gọ́ra wa, èmi mọ̀ pé Ọlọ́run ló rán Ìgbòho. So Ìgbòho lè sọ pé àwọn òṣèré Yorùbá Nation mọ́ nítorí ẹ̀yin jàǹdùkú kan tí ẹ̀ sọ àwáwí, tí ẹ̀ ń fojoojúmọ́ blackmail Ìgbòho, tẹ́ ẹ̀ fojoojúmọ́ sọ nípa wọn. Ẹ wo iṣẹ́ tí bàbá wa ṣe Sunday Ìgbòho ṣe nísìn, ẹ wo iṣẹ́ tí wọ́n ṣe nísìn. Ṣé ìyá yín táwọn olóṣèlú ń lò, ṣé ó lè ṣe iṣẹ́ yìí? Ẹ mọ̀gbà tí ìyá yín ti ń pariwo, pépà kan ò gbé rí. Honestly, newspaper ẹyọ kan ṣoṣo báyìí kò gbé ìyá wí, kò gbé ìyá yín tó ń tàn yìí rí. Ìyẹn lẹ fi máa mọ̀ pé ọmọ Akin sọ̀rọ̀, àṣẹ tẹ̀lé. Ọlọ́run nìkan ló ń jẹ́ èmi ni. Ṣùgbọ́n tábàárẹ́ni tó ń ṣe dáadáa, ẹ jẹ́ ká máa yìn wọ́n, ẹ jẹ́ ká máa encourage wọn. Tábàárẹ́ni tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ ká gbà fún un. Mo máa play àwọn voice note kan nísìnyí. I'm gonna play it right away torí pé mo ti promise pé máa play ẹ̀. Now, ẹ jẹ́ kí a jọ máa gbọ́ voice note yìí.
Mo kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin ẹ̀gbọ́n mi, mo kí gbogbo pátápátá ní orúkọ mi láyé ní wọ́n kọ́ mi kò ní ẹ̀nà. Òkú ní ṣùwà kò ní rẹwà látọ̀rọ̀ lọ. Mo sáré fẹ́ sọ̀rọ̀ díẹ̀ tí mo gbọ́ lẹ́nu Saheed Water tó lóun fún brother mi Mr. Ọláyẹmí Kóìkì ní ultimatum. Nígbà wọn dẹ̀ ti ń ka ọjọ́ látijọ́ tí wọ́n ti sọ pé wọ́n sọ lórí newspaper. Ó lóun ti ń kà á. Ó yẹ kẹ́ mọ̀ wípé Saheed Water mi sọ lẹ́yìn tẹ̀lé mo ní pọ́tà lẹ̀.
Bẹ́ẹ̀.
Ìwọ̀n tó bá jọ́dá lẹ̀ ápẹ́lẹ̀ ìṣe abátọ̀hún ṣe abá gbogbo.
Kébé ò tí ì tiẹ̀ mú báyìí.
Ìyá ìbàbá wa ibẹ̀ ló máa dúró sí. Ẹyẹ bẹ́ẹ̀ yẹn ọmọ òkúta nǹkan tó gbówó bí Saheed Water ti kúrò ní Nàìjíríà. Àwọn tó pe àwọn ní òmìnira 2022, àwọn ni wọ́n fly Saheed Water kúrò ní Nàìjíríà. Bí báyìí sọ̀rọ̀, Saheed Water sí Nàìjíríà. Saheed Water wà ní diaspora.
Òkú ti sá
Kí ló wá expect ẹni tó wà ní diaspora tó ṣiṣẹ́, tí ó ní iṣẹ́ tó ń ṣe bí ẹni iṣẹ́ báyìí pàtó ló ń ṣe? Ó yẹ kẹ́ ti mọ̀ wípé àwọn tó jẹ́ pé àwọn òmìnira onídọ̀tí onítìrí agbórí ilẹ̀ Yorùbá, wọn ni wọ́n sponsor ẹ̀ níbi tó wà, bó ṣe ń jẹ, bó ṣe ń mu, bóyá wọ́n bóyá wẹ̀, bóyá wọ́n gbọ́ ọmọ ẹni òun ló mọ̀ bá mọ̀ pé Saheed Water sí ní Nàìjíríà. So àwọn lọ́rẹ̀ fún yàn ló ń jẹ tó yẹ ní ẹ́fíríkà náà, wọ́n máa pè é bọ̀ pé nǹkan bá bí ẹ wá sí ìgbà ò ṣe agbẹ́ o máa ba ayé àwọn ẹni jẹ́, kó máa sọ nǹkan tí ò dá lórí wọn, ó gbúdọ̀ máa ṣe ìlà. So nǹkan tá gbé wá sí ibi ìgbà gbogbo wa ní máa rí pé tó bá jáde, á bẹ̀rẹ̀ sí máa sọ ọ̀rọ̀, á máa sọ àwọn ọ̀rọ̀ tí ò ní, tí ò sí níní tí.
Iṣẹ́ tó bá gbé Bàbá mi
So ẹ sọ fún pé fúnra rẹ̀ pé gbogbo àrà tó ń dá nígbà tó yẹ kó ṣì wà pẹ̀lú Sunday Adéyẹmọ, ẹ sọ fún Saheed Water tó bá gbìdá kó gbìyànjú kó wá dára ẹ̀ sí. But àwọn loser ló wà bí mọ́tò jáde wà lọ́dọ̀ àwọn loser, ó ń rí owó tó ń fún lóúnjẹ, tó fi ń ṣe everything. So ẹ lè expect nǹkan tó bá rí ló máa sọ, nǹkan tó bá lè sọ kó sọ ló máa sọ jáde. Ó dàbí ọgbọ́n, dàbí ọ̀rọ̀ àwọn Nàìjíríà media ni, àwọn tó jẹ́ pé àwọn tó ń tẹ̀ tó máa gbéṣẹ́ fún wọn pé nǹkan báyìí lè ṣe, nǹkan tó bá fi ní kọ́ ṣe lọ́ máa ṣe. Bẹ́ẹ̀ náà ló Saheed, wọ́n ti ń remote ẹ̀. So tẹ́bá yìí tó bá sọ̀rọ̀, mo fẹ́ fi àsìkò sọ gbogbo ọmọ Yorùbá pé ẹ má dà lóhùn.
Òmìnir ẹ̀ tí ẹ má dára yín láàmú.
Akọ̀fẹ́ jáde bẹ́ẹ̀. Nǹkan táwọn ọmọ Yorùbá sọ wípé tí àwọn tó jẹ́ law enforcement tí wọn ò bá ti ṣiṣẹ́ wọn bí iṣẹ́, á fún wọn 7 days ultimatum. Ṣe é kó yàtọ̀ sí wípé a ní a fẹ́ jáde ní 7 days àti fún àwọn ìjọba Nàìjíríà níṣẹ́ pé kọ́ ṣe kò sí bá fẹ́ gba ìṣiṣẹ́ ìjọba Nàìjíríà ṣe. Ṣùgbọ́n tó bá ti wá ṣe kókó tó táìmì yẹn, tá a bá tún gbọ́ pé ìpànìyàn kò bí ẹ̀kún la nípa máa jáde. Ẹ má kí ọkọ̀ máa twist Yorùbá fún yín. Tó bá lóun ń ka ojú kan kà fẹ́lẹ́ pọ̀ ní máa pọ́pọ̀ bàbá wọn bàbá ẹ̀. Ebi ìsọ Saheed Water, ibi tó bá wà tó bá lè jáde kárí ẹni láì ọmọ àlè ní ẹ. Tó bá lè jáde kárí ẹ nílẹ̀ Yorùbá, kó má lè yan, kó máa yan padà láìpẹ́ lóòótọ́ nìkan ní máa pọ́pọ̀ ìyá lápò ìyá ẹ̀ ní tìlú ti gba Yorùbá nation ní 2022 tí wọ́n pariwo, tó fi ń sọ ṣe Sunday Adéyẹmọ di gìtá yín, tó fi ń sọ Professor bá pé gìtá yín jáde, tó bá di ẹ̀dá kó tó bẹ́ẹ̀ tó kó mọ̀ pé ìyá ẹ̀ ò tí gba Yorùbá nation. Tí wọ́n náà ló ń ké pé mọ́tò ẹ̀ tí wọ́n gbé lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, wọn ò bẹ́ẹ̀ rí gbàjáde ọ̀dọ̀ ìpínlẹ̀ nípa àwọn ti gba òmìnira 2022. Ìwé ló ti ń ṣètò òun padà.
Brother mi ò mérí, ẹ má dára yín láàmú, ẹ má bínú. Ẹ̀yin dẹ́ gbádùn ọdún yẹn, mo ti máa pìlẹ̀ ẹ̀kan fún wa o. Ṣe rí ọmọ bọ̀tá, èmi ò tí fẹ́ sọ̀rọ̀ torí mo máa dìídì ṣe program odidi kan lórí ẹ̀ ni, because kò wọ́ọ̀tí ẹni téèyàn máa torí ẹ̀ máa pariwo. Honestly, ah, ṣèbẹ́ mo gbé ọmọ bọ̀tá wá sórí social media? Ṣèbẹ́ mo sọ ọmọ bọ̀tá ẹni tí àwọn èèyàn mọ̀? Yeah, ìgbà tí mo rẹ́ wọ́n máa ṣe bálabàla ni mo ṣe dọ́gbọ́n lé kúrò lórí péjì mi, ni mo ní kó sí tọ̀dọ̀ tiẹ̀ tí mo bá promote ẹ̀. A lot of nǹkan ló rọ̀ mọ́ nǹkan tí mo sọ yẹn, but àsìkò ọ̀rọ̀ ètí tó mo máa dìídì ṣe program fún mi. Mi tí ráàyè tiẹ̀ báyìí. Ọ̀rọ̀ tó wá important, ọ̀rọ̀ àwọn olóríire èèyàn sì là ń sọ báyìí, ọ̀rọ̀ àwọn tí wọ́n ní láárí. Ẹ má ṣẹ́jú sérò kèrò mọbi tó lọ tábàdẹ̀ sunkún àmàrí wọn. Kò ṣe ọmọ bọ̀tá yìí, kọ́mọ bọ̀tá tó yẹ pé tó bá yin báńgà lẹ́gbẹ̀ẹ́, ordinary báńgà lásán ni mò ń sọ o, tá máa yin bá Christmas á fẹ́ lè wọlé. Ṣé wù yẹn láti máa bá exchange ọ̀rọ̀ ṣọ̀gbọ́n apá bàtà pàdé wọn ní etí ẹ̀ gẹ́ kó fò dànù. Ó ní òun bá ṣe Sunday Igboho ka ultimatum. Nísìnyí ṣe Sunday Igboho sọ̀rọ̀ ọjọ́ Sunday, àwọn ará Ìwéré Ilé wọ́n pè mí láàárọ̀ yìí, èní yìí Thursday, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ Ìgbòho. Wọ́n látìgbà tí Ìgbòho ti sọ̀rọ̀ báyìí, peace ti wà restored ní Ìwéré Ilé. Báwo sọ̀rọ̀ tó lè ṣẹlẹ̀ lọ́la o. Wọ́n ní láti gbà yẹn, heavy security táwọn ò rí wẹ́ẹ̀rì ó ti wà nílùú yẹn tó ń dá gbogbo àwọn. Kò dẹ̀ sí Fúlàní kankan tó ń da màálù for now. Pé ká bá àwọn dúpẹ́ lọ́wọ́ Ìgbòho. Ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́sàn-án fún bàbá. Gbòòsà, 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 gbòòsà. Ìgbòho ṣà, ẹkùn ọkọ̀ Fúlàní. Abínibí yàtọ̀ sábílítì. Ìyá tí wọn ó ń fagídí lọ ayé nì, ó fẹ́ trend ní gbogbo ọ̀nà. Bàbá tiwa ò dẹ̀ fagídí ló gbà. Àwa èèyàn bọ́lá tún àtàṣàrà wa mọ́ Gbòho. Ìgbòho tí ń lò gbèsè ayé ẹ̀bọ̀ látọjọ́ tó pẹ́, kò kí ń ṣe àwa láẹ̀ṣẹ̀ máa sọ Gbòho dẹni táyé mọ̀. Abẹ́ ti gbàgbé pé bàbá wa, emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè, àwọn lọ́sọ ẹni tóun gbẹ́kẹ̀lé lọ́sọ ẹni tí gbogbo ayé mọ̀. Ṣe bí àwa ìlà promote wọn. Ọmọ gọ́tà, ọmọ gọ́tà fún ara ẹ̀ tó ń sọ̀rọ̀, ṣèbémi lèmi promote ẹ̀, ṣèbémi lèmi sọ́dọ̀ ẹni táyé mọ̀. Ìgbà tó dẹ̀ di kó bẹ̀rẹ̀ sí ní jalè, tó bẹ̀rẹ̀ sí ní hùwà bàjẹ́ lórí channel mi, ṣèbí torí ẹ̀ tí mo ṣe fọgbọ́n lè dànù. Ẹ má worry, kẹ máa gbọ́ pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀ pé ọmọ bọ̀tá wá sí Kotonu. Ṣèbémi ni mo mú lọ bá bàbá kó jáde kó wá sọ pé rọ́mọ̀ pa. Èmi lèmi mú lọ bá bàbá. Ọ̀kadà tó ó tún gbé wá sí Kotonu, kèmi lèmi sanwó ẹ̀. Olóòórùn ni bọ̀bọ̀ yẹn, olóòórùn àyàtọ̀ òun. Ẹ mọ̀ pé ilé ta bá fi tọ́mọ èrì lásán lásán ló máa wo. Torí ẹ̀, èèyàn gbọ́dọ̀ máa wà tí ò da, èèyàn dẹ̀ gbọ́dọ̀ máa lu jìbìtì. Gbogbo ohun ta bá fi ọ̀nà èrú kó jọ, ó máa ń parun ni. Nǹkan tó wùn mọ̀ nìyẹn. Ẹ wo gbogbo nǹkan tí ọmọ gọ́tà, kọmọ gọ́tà ni, kò sọmọ bọ̀tà, gbogbo nǹkan tó fi ìgbésí ayé ẹ̀kọ́ jọ ní Yorùbá Nation tó kó sínú ilé ẹ̀, ṣèbí ọjọ́ kan ṣoṣo báyìí ni wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ọjọ́ kan ṣoṣo, the same minute ni wọ́n kó gbogbo ẹ̀ lọ. Ẹ̀dẹ̀ wo ẹ̀sùn tó ṣẹ̀, kẹ́lẹ̀ mọ̀ pé ilé ayé yìí kò sí kọ́tẹ́dà ṣe, ilé ayé ó máa jèrè ẹ̀. Ìwà àtìyàwó ẹ̀ wà lórí ọ̀kadà, ẹgbà bí a ti lè tọ́ ní kẹ́nìbọ̀dì má gbà lé ọwọ́ amọ́ ọlọ́kadà kó wá fẹ́ gbèjà ẹ̀, ọmọ ẹ lọ tiẹ̀ mọ́lé látàrí pé máa ṣe gọ̀ọ̀gọ̀ọ̀gọ̀ pé òun ọ̀gbowó. Nígbà tó mú ẹ ǹgbà ayé rẹ̀ tí ń tẹ̀lò ní tìrì, ìwọ fún ara ẹ ló ń pariwo pé kí ṣe ẹ kó ibẹ̀ tiẹ̀ má lè sọ̀rọ̀ nípa ẹ, kó má lè announce pé wọ́n mú ẹ, kẹ́ni media wọn kó má lè sọ pé wọ́n ti mú ẹ. Ìwọ nìkan ló wà ń bẹ̀. Sí Sunday Igboho dẹ̀ ti gba bail ẹ, ẹ̀gbọ́n ẹ dúró fún bail, ó wá jump bail, ó wá ní ẹ wọ́n wá lé ẹ, á yìn ìbọn fún ẹ, á ṣe kíní kan, á ṣe gbogbo ẹ̀. Ìwọ àbáláàrú ẹ àbí wọ́kọ́ Má jẹ́ kí má tí jẹ́ kí n sọ̀rọ̀, sì máa lọ́ra lẹ̀, sì máa lọ́ra lẹ̀, torí màá dìdí ìyá time fún ẹni tí bá dẹ̀ ti sọ̀rọ̀ ẹ yẹn, mo wá lè má sọ kankan pa ẹ̀. Kẹjá máa gbọ́ brother mi dáadáa lọ.
Padà àná ká ṣe ẹ̀ láyé. Bàbá nípa kan ń pa ẹgbẹ́ kan ń promote orúkọ ẹni, orúkọ tẹ̀ já àwọn ọmọ náà yé tó yẹ.
Ó ti wọlé bí àrà.
Kò jámọ́ nǹkan. Ẹ tó bá dẹ̀ ti ń dalẹ̀ ilẹ̀ Yorùbá, lágbára Ọlọ́run, gbogbo wọn la máa fi ẹ̀jẹ̀ wọn yílẹ̀ láì ṣe ìmọ̀ lágbára Ọlọ́run.
Àwọn aláṣà fẹ́ ìjà wọn dàlẹ́ yìí.
Ah, mo kí ẹ̀yin bàbá mi, mo kẹ́yìn ìyá mi, mo kẹ́yìn ẹ̀gbọ́n mi, mo kí gbogbo wa pátápátá ní orí ìkànnì aláyọ̀ yìí. Ike ní bá ti ń gbọ́ mi lágbàáyé, kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run. Ǹjẹ́ ẹ ti mọ̀ wípé irú àwọn tó bá jẹ́ pọ̀ ọmọ ọkọ báyìí tó yẹ kó òrìṣà dá, tó dẹ̀ ní bí ábọ̀n ló ń rán wá ṣẹ́, ó yẹ kẹ́ mọ̀ pàwọ̀ kí n gba àbẹ̀ tẹ́lẹ̀. A dẹ̀ tó dúró sí ìbàjẹ́, ṣùgbọ́n bí bá ti ń di ọ̀rọ̀ ìbàjẹ́, ọ̀tọ̀ wa ní pé a gbọ́dọ̀ jẹ́ kọ́ mọ̀ wípé àwọn atajọ́ ọmọ ọkọ wa nìyẹn kí lè wá bàjẹ́. Bẹ́ẹ̀ tẹ̀lé àwọn máa lè wọ́n fẹ́ máa dúró pè dúró ọmọ ọkọ. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ yìí, mò ń sọ nípa Ìjìnlẹ̀ Marcus. Ìjìnlẹ̀ Marcus, Onítìrí, Queen Bee, Àjàkáyé, Black Lion, gbogbo wọn fi orúkọ èmi Òmíyọ̀, wọ́n forúkọ mi Òmíyọ̀ tí mò ń bá yín sọ̀rọ̀. Wọ́n fi mí sórí blacklist tí wọ́n dẹ̀ ní pé èmi Òmíyọ̀ wà lára wọn tí wọ́n fẹ́ pa.
Kẹ́tì ẹ̀ tó sọ̀rọ̀ yẹn, ẹni wọ́n fowó lọ́yìn pé gbàtẹ́gbà wọ́n sọ di wàhálà, ẹ̀ parọ́, kò sẹ́ni tí wọ́n fowó lọ̀ nu wa. Èmi tí wọ́n sọ̀rọ̀ yìí, mo fẹ́ lè sọ pé mi lọ́wọ́ kan fowó lọ̀, látara wípé wọ́n mọ̀ pé àwọn èèyàn nífẹ̀ẹ́ mi, wọ́n mọ̀ pé mo lérò lẹ́yìn, wọ́n mọ̀ pé nínú movement yìí, wọ́n mọ̀ pé mi ṣe fọwọ́ sẹ́yìn. Lóòótọ́ mo lè jọmọdé, kódà ó lè jẹ́ mi mo kéré jù, ṣùgbọ́n tá bá sọ pé àwọn tó wà very very active, I am one of the most active youths in this struggle. Wọ́n wá pè mí mọ́ra, ṣèbá report gbogbo àwọn Facebook mi kàn jẹ́ káwọn èèyàn rí wa wò dáadáa mọ́. Torí ẹ̀rọ sọ fẹ́ èèyàn wá pé YouTube láyé wà, ẹ wá sórí Masbi TV YouTube, ẹ subscribe, kẹ́ tọ notification yín, ẹ make sure pé tẹ notification for all. Ah, àwọn nǹkan kan máa ń jáde lórí YouTube táàkì lè sọ lórí Facebook. Ó ní àwọn ọ̀rọ̀ kan tó pé tí bá mẹ́nubà lórí Facebook báyìí báyìí nísìn, wọ́n máa gbé program wálẹ̀. But lórí YouTube, freedom wà. YouTube nìkan ni ò gbàbọ̀dé, Facebook ti gbàbọ̀dé tiẹ̀. Ṣé wá rí ọ̀rọ̀ pọ́ fowó lọ̀ yìí yẹn, ẹ̀ parọ́ lórí ọ̀rọ̀ wọn fowó lọ̀ mí, wọn fowó lọ̀ mí. Mo sì máa dìdí wá láti wá ṣe full video fún yín lórí ẹ̀. Ìgbà tó fowó lọ̀ yìí tẹ́gbà, tẹ́ bá rántí, ẹ rí pé wọ́n fowó lọ Bàbá Èkìtì. Wọ́n ní kí Bàbá Èkìtì máa wá sí Kòtónú kó wá máa gbọ́ àṣírí táwọn ṣe Sunday Igboho bá ń sọ. But torí pé Bàbá Èkìtì jẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run, torí pé Bàbá Èkìtì ò ń ṣọmọ ojú ọ̀rọ̀ lárí, torí pé Bàbá Èkìtì ò kì í ṣe ẹni tí ó wọn kì í ṣe ẹni tí ó ń bọ owó, wọn kì í ṣe ẹni tẹ́jẹ́ ọ̀dàlẹ̀ wà lára ẹ̀, wọ́n reject. Wọ́n náà wà máa fún wọn ní about 200,000 per trip, and that is a lot of money. Tó bá wù wọ́n kọ́ lè náà fẹ́ máa wálẹ̀ mẹ́ta lọ́sẹ̀, ṣe ìbọn owó là ń sọ yìí. Tó bá kí wọ́n jẹ́ ni tí ó tó bá jẹ́ ojú ọ̀rọ̀ lárí, iṣẹ́ tí Bàbá Èkìtì wá kọ̀ tọ́nà àwọn ò lè ṣe iṣẹ́ ẹ̀ lọ́gbé fọmọ bọ̀tà. Lẹ́yìn ìgbà tí wọ́n gbéṣẹ́ fọmọ bọ̀tà, ìgbà tí wọ́n rí pé iṣẹ́ ọmọ bọ̀tà ti já, wọ́n rí pé a ti mọ̀ pé léyìí olórí burúkú ọmọ ni, ìyẹn ọmọ gọ́tà, wọ́n wá gbé iṣẹ́ yẹn fún bàbá, wọ́n gbé fún Professor Wálé Adéníran. Kẹ́lẹ̀ mọ̀ pé àwọn ará bí they can go far for anything. Ọlọ́run ló yọ bàbá Akíntóyè àti ṣe Sunday Igboho, Ọlọ́run ni ò pa wọ́n dànù. Kò gbọ́dọ̀ máa gbé gbogbo nǹkan wá sórí social media ni. Ọlọ́run ló yọ bàbá Akíntóyè tí ẹ̀ ń wò yẹn. Bàbá Yorùbá ti jọ́ náà ń pè tó bá ń Ṣọlá Ọlọ́run, tó bá ń Ṣọlá ṣe Sunday Igboho. Mo máa ń sọ fẹ́yìn èèyàn, mo ní behind the scene, Ó ya pánu Yorùbá Nation yìí, behind the scene pọ̀ nu struggle ìgbọ̀n bọ̀ tí bẹ̀rẹ̀ kọ́ là ń lọ. Owó tí wọ́n fi lọ àwa táwa kọ̀, òun lọ́ fi lọ ọmọ bọ̀tá. Iṣẹ́ tí wọ́n dẹ̀ gbé fọmọ bọ̀tá ní pé ṣáà máa assassinate character Bàbá Akíntóyè àti Chief Sunday Igboho. Nígbà tí fídíò yẹn kọ́kọ́ jáde, I swear to God Almighty, èmi ni mo jí àwọn èèyàn. Mo dìídì pé Mr. Ọláyọmí Kóìkì, bàbá, fídíò yìí tọmọ bọ̀tá ṣe, ẹ fílẹ̀ fáwọn ọmọ yín. It is an insult tí Kóìkì bá ń jáde fọmọ bọ̀tá. Ah, Kóìkì is an international journalist, the spokesperson of our father. Kò kí ń ṣẹni tó kọ̀ lè máa dáyàn, kò ń ṣẹni tó kọ̀ lè máa báyọ̀ sọ̀rọ̀ anyhow. Anybody tí Kóìkì bá dárúkọ ẹ̀, ẹni ẹ ti blow nìyẹn. Ìwọ tí Ọláyọmí Kóìkì bá dárúkọ ẹ, bóyá wọ́n ṣe program lọ́wọ́ ni, ó wọlé, wọ́n kí ẹ tàbí kankan, ó ti relevant. Ká máa sọ pé kọ́ jókòó síwájú kámẹ́rà báyìí, kọ́ máa bẹ̀rẹ̀ stage ọ̀rọ̀. It is an insult. Èmi ni mo engineer ni mo pè àwọn èèyàn wá. Kò ṣe Kóìkì ni lọ́mọ wọ̀tá ń bá wí o, Chief Sunday Igboho ló ń bá wí. Èmi gangan tí mo sọ lélẹ̀. Later tí mo dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó kó padà prove ẹ̀, kó padà ṣàwọn fídíò tá fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Ìgbòho ló bá wí, kó wá fi bò. So now, gbogbo wa la ti rí, gbogbo wa la a ti mọ̀ pé Ìgbòho ló ń bá wí. So therefore, a ò dẹ̀ lè la ojú wa sílẹ̀. Yes, èèyàn lè máa tutukutu nípa bàbá tiwa Ìgbòho. Life wa nìgbòho. Bóyá ò mọ̀ kó mọ̀ lé ní life àwa ọkọ ọmọ Yorùbá ní Chief Sunday Igboho. Gbogbo nǹkan tó lè máa make Chief Sunday Igboho happy, ah, tí odindi Ọ̀yọ́ State government tó bá lè ṣe nǹkan tó máa jẹ́ kó wá happy, kó má bínú. Mélòó wà lára tiwa tá lè jẹ́ kí inú wọn dùn? Ẹ̀kọ́ òkè tó bá yẹ pé Chief Sunday Igboho ti jáwọ́ ní Yorùbá Nation tí wọ́n ṣe irú peace tí wọ́n restore sí wèrè ilé iṣẹ́ máa lè restore ẹ̀. Àwọn àgbààgbà ìwéré ilé wọ́n dìídì sọ pé kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé ká bá àwọn dúpẹ́ lọ́wọ́ sí Sunday Igboho. Ó yẹ sọ fún mi, tó bá yẹ kó ti jáwọ́ lọ́rọ̀ Yorùbá, báwo ni wọ́n ti fẹ́ ṣe iṣẹ́ tó ṣe wèrè ilé yẹn? Wọ́n lọ́bẹ̀ náà, wọ́n ọ̀ anybody lọ. Wọ́n kàn sọ, wọ́n ní àwọn fún gọ́ọ̀mẹ̀ntì 7 days, tó bá ti ṣe bẹ́ẹ̀ pé inú àwọn ò ní dùn. Gọ́ọ̀mẹ̀ntì ò dẹ̀ fẹ́ ẹ̀kọ́ tó máa jẹ́ kí inú Ìgbòho bàjẹ́. Ìgbòho òòṣà, owó bàbá dámì.
Ẹni tọ́lọ́run rán yàtọ̀ sẹ́ni tó jẹ́ bí abúlé àrùn rẹ̀.
Yes.
Ẹni wípé ẹni tọ́lọ́run bá rán, kò sẹ́dá kan tó lè ṣe láburú.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n mo kàn fẹ́ fi eléyìí sọ fún gbogbo àwọn ọmọ Yorùbá pátápátá wípé èyí tó pẹ́ ẹ̀ ní ìjìnlẹ̀ Marcus Obi Onítìrí Àjàkáyé, wọ́n ń threaten èmi ò méyọ̀ nípa àwọn fẹ́ pa mí.
Àwọn yẹn kẹ̀.
Èyí mọ̀ pé bọ́lá ń pa ẹnìkan ń pa o, ṣùgbọ́n mo jẹ́ kó yé gbogbo àgbáyé wípé wọ́n fẹ́ pa mí o. Wọ́n ní oníkùnrin dẹ̀ mọ̀ọ́kà, ṣùgbọ́n tábà sọ eléyìí, wọ́n á ní kílódé tí kò ṣe pariwo síta wípé Ìjìnlẹ̀ Marcus wọ́n threaten mi, Ìjìnlẹ̀ Marcus ó ń threaten mi, Àjàkáyé ó ń threaten mi, Obi ó ń threaten mi.
Ìgbà náà bá Àwọn yẹn kéré.
Èyí tó tún pé rẹ̀ ní ìyá wọn tó jẹ́ pé dagboru ilẹ̀ Yorùbá, ó ń threaten gbogbo nǹkan tó dàrú ní gbogbo OPC, ó tó fẹ́ gbé wọnú Yorùbá Nation láti máa jẹ́ kó máa para wọn torí pé I wonder gbogbo wa gbé Yorùbá Nation dání. Èmi believe pé ẹni tó yẹ káwọn tó bá pé lóòótọ́ fún wọn dúró fún Onítìrí, ẹni tó yẹ kó máa channel strength ẹ̀mí lórí òun ní Tinubu àti àwọn tó ń ba ilẹ̀ Yorùbá jẹ́, tó jẹ́ pé àwọn jẹgúdújẹrá tí wọ́n nípa àwọn fẹ́ kú sínú Nàìjíríà, wọ́n á ṣe lọ́wọ́ àtẹ́ pa nípa fẹ́ jìjàgbara láti gbé ọmọ Yorùbá kúrò nínú ẹrú. Kò ń ṣe lọ́wọ́ alẹ́ kó Onítìrí máa face. Ṣùgbọ́n kẹ́lẹ́ mọ̀ wípé alábòsí ni Onítìrí, alábòsí òun ní Queen, alábòsí ni Àjàkáyé, bẹ́ẹ̀ náà ni Black Lion àti Ìjìnlẹ̀ Marcus. Wọ́n threaten nípa àwọn fẹ́ pa mí.
Mo kàn ń ṣe voice note yìí kí gbogbo yín lè mọ̀ wípé gbogbo àwọn tó ń pe àwọn nípò òmìnira 2022, wọ́n ní hidden agenda. Wípé ìjọba Nàìjíríà dídì gbowó fún wọn láti fi máa sọ pé bí apá àwọn tó bá ṣe Yorùbá Nation tinú tọkàn tí wọn ò lè gbà bọ́dì fún wọn Yorùbá láti fi máa blackmail wọn, láti pa wọn.
Ṣé mo sọ gbà Tí àwọn náà parọ́.
So kí gbogbo ọmọ Yorùbá, ẹ bá keep eléyìí sí record, torí pé àìmọye fọ́nrán, àìmọye voice notes, àìmọye oríṣiríṣi tí wọ́n ti ṣe láti sọ pé àwọn threatening láti pọ̀ mayor, àìmọye àpèta, àìmọye oríṣiríṣi, àìmọye ìdúkòkò mọ́ni, àìmọye láti máa rán tout láti máa wó mayor káàkiri. Ṣùgbọ́n bọ́lá ń pa ẹnìkan pa o. Èmi ò mayor ní dalẹ̀ ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà ni bàbá mi
Èmi máa ń lòdì dalẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ náà ni bàbá mi Emeritus Professor Bóyá Akíntóyè wọn ní dalẹ̀ ilẹ̀ Yorùbá.
Confirm.
Yorùbá dání. Ṣùgbọ́n àwọn tó bá ń bèèrè nípa àwọn wà mọ́ tí ò sọnù, wọ́n máa parun lójijì ni. Wọ́n fi àsìkò sọ fún gbogbo ọmọ Yorùbá pé ẹ sọ fún àwọn ọkùnrin bí, ẹ sọ fún ìdókòó ẹ̀ ní Jìnlẹ̀ Marcus, ẹ sọ fún ìdókòó ẹ̀ ní Onítìrí, ẹ sọ fún ìdókòó ẹ̀ lẹ́yàkáyé, tí nǹkan bá ṣe òmíyọ̀, ogun ìrandíran wọn, wọn ní lọ.
Nǹkan kan ò tiẹ̀ ní sómi
Ilẹ̀ yìí máa ń sọ pé ipá là ń pa ẹnìkan ń pa o, bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn láṣẹ Èdùmàrè. Lẹ́ẹ̀kan sí ni ọmọ ikọ̀ mi Òmíyọ̀ náà ni. Ẹ ṣé gan.
Brother mi ò mẹ́yọ̀, kí tinú máa gbénú, kí tìta máa gbé ta, ṣọ̀gbọ́n apàbàtà. Dẹ́dẹ̀ mìíràn wọ ẹ̀yà ara bí ẹ ti fẹ́ máa sún wa kò gidi o. Ṣe mọ̀ pé bẹ́ ṣe ń tírẹ̀tì tó bá jẹ́ pàwọn ará bí ìgbọ́n ló yẹ kó ti jáwọ́. Ẹni tẹ́ lélélélélélé ẹ̀ bá ẹ gbìyànjú àti pápápápápápá ẹ rí pa. Ẹ gbìyànjú àti bà lórúkọ jẹ́, bà lórúkọ jẹ́, bà lórúkọ jẹ́, ṣe ló ń gba yìí sí. Ó dá mi lójú pé àwọn 2 by 2 wọ́n á máa regret pé kí láwọn bá Ìgbòho jà sí, because bẹ́ẹ̀ ṣe rò pé ń bàjá, bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ẹ̀ sí, bẹ́ẹ̀ lòkìkí ẹ tún kọ̀ sí. Ẹ wá lè fẹ́ kó mi yọ. Ó náà voice note kan lọ́wọ́ ta ní lọ́wọ́ tíjìlẹ̀ fún ara ẹ̀ confirm páwọn ti fẹ́ pa Òmíyọ̀ tipẹ́tipẹ́. Kódà ìkan náà àwọn ọmọ tí àwọn ìjìnlẹ̀ rán, ó ní kọ́lọ́run ló yọ páwọn yóò bọ́ tì lẹ́kọ̀ọ́ pé ó sá lọ. Is this the type of people you want us to be moving with? These people are terrorists. These people are alokolonkigbe. These people are character assassinators. These people are not freedom fighters.
Ẹ ṣé gan. Bàbá, ẹ kalẹ́.
Nísìnyí mo fẹ́ play voice note kan. Àwọn kan sọ fún wọn wípé ẹ ti gbowó lọ́wọ́ wa, ẹ ti gba property wa, ẹ ti gba oríṣiríṣi nǹkan. Kódà gan ẹnìkan bá àwọn ìyá kan báyìí báyìí, mi ní dárúkọ àwọn ìyá yẹn, wọ́n ń bá wọn fa wàhálà gidi báyìí nísìnyí pé gbogbo property wa, gbogbo àwọn document property wa tó wà lọ́wọ́ yẹn, a fẹ́ gbà padà. Ojú wa ti là, àti rí pé kò fẹ́ gba property wa ni. Tẹ bá dẹ̀ fi lè ta any of our property, kẹ́ máa ní problem. Wọ́n bá wọn fa wàhálà yẹn sí pé pàdé tẹ fẹ́ gbé wọlé, pé wọ́n ló wà ń bẹ̀. Ìgbà wo lẹ fẹ́ gbádélé wọlé? Wọ́n ti ń fàwọ̀ yìí láti last week. Èmi ò dẹ̀ lè káàánú ẹ̀yìn ìyá tí wọ́n gba ilé, tí wọ́n gba document ilé yín, because ẹni tó bá wà wà kúwà á rí yòókù rí. Ọmọ Adéyẹmọ jáde láì béèrè kọ́bọ̀. Ọdún mi blame yín o, mi ìtún ní blame yín jù, torí ọ̀pọ̀lọpọ̀ yín bọ́ ṣe parọ́ fún yín pé kíákíá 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 náà ó máa pé èyí ẹ̀ báyìí. Fún ẹ̀yin tẹ́ bá ní any complain tàbí tẹ́ bá ní any, mo sì máa play voice note kan sí yìí tí wọ́n fi tú àṣírí ara wọn síta tí ò ń ṣe kékeré. Ẹ jọ̀ọ́, kẹ́ bá mi pèrò sórí kí n tó play voice note yìí, kẹ́ bá mi play, kẹ́ bá mi pèrò bọ̀. Fẹ́yìn tẹ́ bá ní advert tàbí information tó jẹ́ new nípa anything tó bá ń ṣẹlẹ̀ tẹ́wọ̀n pẹ́pẹ́ ká gbé síta tó gba ayé gbọ́, ẹ pè mí sórí nọ́mbà tí mo pín yìí. Kẹ́ pè mí sórí, ẹ pè mí sórí +229 57 74 7970, +229, +229 5774 7970. Lẹ́ẹ̀kan sí, fún ẹ̀yin tí ẹ bá ní information tàbí advert tàbí any update, ẹ pè mí sórí +229 5774 7970 fún any information. Mi ò lo àwọn WhatsApp number mi tí mo lè tẹ́lẹ̀ yẹn, wọ́n ti block gbogbo ẹ̀, mi ì lò mọ́. So now, ẹ kẹjá máa gbọ́ audio ìlọ tó yóò wà very very important. Ó ní reason why tí mo ṣe gbé kíní ìjáde. Audio yẹn ni mo wá, ẹ má bínú. Ẹ̀hẹ́, mo ti rí. Kó ẹ bá mi share, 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 share. Kẹ má gbàgbé àti fún mi ní super sticker o super chat, ẹ̀hẹ́n, kẹ ẹ encourage mi o.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàárọ̀. Bàbá tí mo gbọ́ lé àtẹ̀jíṣẹ́ wọn tí ẹ bèrè pé ọjọ́ òní adélé máa wọlé. Ẹ yọ ṣé lórí ọ̀rọ̀ bá ti sọ ti gbà sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ní lọ́kàn pé ọjọ́ tí Ọlọ́run bá wà ní adélé máa wọlé o. Ṣé wọn pé àwọn tí à ń bá ta yìí, olówó burúkú ẹ̀dá ni wọn, Ọlọ́run ẹ̀ka bọ́ olówó burúkú burúkú. Tí a bá ṣe àwọn ètò tó yẹ kí a ṣe kíjọba délé wọlé, ṣé wọn pé Ọlọ́run já fòlè o. Ṣùgbọ́n gbogbo àwọn ètò, gbogbo àwọn pépà tó yẹ kí wọ́n sáìn tó yẹ kí wọ́n máa ń ṣe àwọn inú rẹ̀ ni wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́. Ó sì ní gbogbo ìgbà tí kígbàkigbà tí adélé bá jáde táwọn máa wọlé, àdúrà ni pé ní agbára Èdùmàrè àti màmá àti olórí adélé wọn dìbà wà láyọ̀ àtàlàfíà. Àwọn tó ń bọ̀ wọn ò lórí ayọ̀ àtàlàfíà. Àwọn tó ń bọ̀ àdìbà lórí ayọ̀ àtàlàfíà wọn máa dìbà wa. Ẹ dìbà pé bí ẹ̀gbà ládélé máa wọlé yẹn, ṣé at least tàti ń jẹ ìyàbọ̀ Ọlọ́run ẹ̀jẹ̀ ajíyà tàti ń fèsì tribunal location náà bọ̀ ọdún kèlò àbí ohun tó kè yóò tẹ́sán gbé ìgbà tí adé máa wọlé kò tún bàtà tí ń bá location náà bọ̀. Wọn àkígbà tó bá wọlé, Ọlọ́run jẹ́ kó dúpà ní ayọ̀ àtàlàfíà, kó lè wọlé ní ọ̀rọ̀ ọgbà wọn ọ̀tọ̀ òmìnira 2022 tó ní ìjọba délé òní wọlé. Ọlọ́ Olódùmarè, ọba tó lọ́jọ́ tó lásìkò tó lẹ́mìí tó lómi tó lè jára wọn, á tó owó mi àtẹrẹ jára wọn, á dọ̀tá wọn. Ọlọ́run tó lẹ̀mí wọn, á gbẹ̀mí wọn. Ẹ̀yìn tó rí pé kí ni tábánikà wọ̀ ta ní wọn, tábà ń gbàgbà pé ká kọ́ta wa kó wà láàyè, á bá nǹkan jẹ́ o. Àdúrà pẹ̀lú ibi táwọn afẹ́ wọn ṣètò ni pé kẹ́dà kí ọ̀tá ẹni kó ṣètò ní kó dúró gbé títí ìgbà tí owó wa máa dúró. Bẹ́ẹ̀ lọ́rọ̀ àwọn ọ̀tá òmìnira 22, kí Ẹlẹ́dùmarè kó gba gbogbo ẹ̀mí wọn, kó máa tiwọn tí ẹbí tara wọn, gbogbo àwọn kódà kọ̀ọ̀kan pé kọ́ pé àìmọye kò tó Ọlọ́run wà lọ́jọ́ kan. Bí ọba bí ọmọ ẹgbẹ̀rún kan pàtó Ọlọ́run jù lórí wọn. Gbogbo àwọn ọ̀tọ̀ òmìnira 2022, Ọlọ́run àwọjọ́ òní, àwùjọ àná, àwùjọ ọ̀la táwọn tí mọ̀ gbogbo ọwọ́ táwọn náà wá sí tó ní ní wọ́n máa dé àkẹlẹ̀ àkọlẹ̀bọ̀ kíjọba Adelé tó dé. Àṣẹ Èdùmàrè, àṣẹ tìgùn, àmì kọ́fàyà kù.
Ẹgbọ́n, fún ẹ̀yin tẹ́ bá gbọ́ nǹkan tí wèrè ìṣọ̀ dáadáa, ara àwọn tó ní tìrí lò lélẹ̀. Ìgbà tí wàhálà yẹn pọ̀ tó ń bára wọn fà á gidi gan, táwọn yẹn sọ pé àwọn ò fi document àwọn lẹ́mọ̀ kíníkan kìnìkan ìgbà báwọn fún nílé máa fún nígbà wọn. Ẹni wá ń lo format fún wọn wípé ṣẹ́mọ̀ páwọn tí àwọn jọ ń fà yìí, àwọn tó le tó lágbára gan ni, pé àwọn ní láti múra dáadáa kí adélé tó wọlé, páwọn document kan wà tí ìyá ò tí gbà, tí ìyá sì ń process ẹ̀ lọ́wọ́, páwọn document tó jẹ́ pé táwọn bá gbà tán, òun làwọn fi lè ní freedom, pé à pé ìgbà tọ́lọ́run bá dẹ̀ sọ páwọn máa gbà láwọn máa gbà, páwọn ò fún wọn lọ́jọ́ kọ̀ọ̀kan. Kẹ́ ẹ wo ibi tí wọ́n yí sí. Who is fooling who? Ta ló ń tàn? Ta ló ń tọ̀yàn? Ta ló ń tọ́ ẹ̀? It's three different words. Àwa dẹ̀ sọ fún yín pàwọ̀ tí ìgbòrílẹ̀-èdè, ṣùgbọ́n wà ń ṣiṣẹ́ tó wọ̀ sí ẹ̀. Láìpẹ́ láì jìnà, mo fi Ọlọ́run búra fún yín, ariwo ayọ̀ máa sọ nílẹ̀ Yorùbá. Ariwo ayọ̀ ó máa sọ nílẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Ẹ lọ kọ sílẹ̀, Masbi TV ló sọ bẹ́ẹ̀ fún yín. Mi ì ní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Lẹ́ẹ̀kan sí, fẹ́yìn tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń join ní wa, Nǹkan tí a ṣe torí ẹ̀ gbé program ìkalẹ̀ láti bẹ̀rẹ̀ ni pé àwọn àgbààgbà Ìwéré Ilé ní Ọ̀yọ́ State, wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ Chief Sunday Igboho for restoring peace in Ìwéré Ilé. Wọ́n ní látìgbà tí wọ́n ti sọ̀rọ̀ ní ìjọba Ọ̀yọ́ State ti kó heavy security wá sí Ìwéré Ilé. So wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday Igboho pé àwọn dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká tún ṣe gbòòsà mẹ́sàn-án fún bàbá, torí akọni ni bàbá. Gbòòsà, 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 gbòòsà. Ìgbòho òòṣà, owó bàbá dámì, ẹkùn ọkọ̀ Fúlàní, ọmọjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá, èmi náà, on behalf of àwọn ará Ìwéré Ilé, I'm saying a very big thank you to you, sir. We love you, sir, and we will continue to stand by you. We will never disappoint you, sir. We love you very, very much. That is a pledge from me and from all my mothers and fathers in Yoruba land.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀wọ́ ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò bẹ́ẹ̀ tirẹ̀ tẹ́sí yàmọ́ ìgbẹ́dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àtúmọ̀ ṣiṣẹ́ fún láti ìyẹ́ ìṣòro àìlèmísókè sódò dáadáa. Lá Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo èyí tẹ́ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn ìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi ńlá Aula Bitter Tea nìkẹ́ ìgbòlùrà. Gbogbo èyí tẹ́ wà ní Manchester láti rí egbògi ńlá Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AP, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yìí àti Nigerian nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi ńlá Aula Bitter Tea, ewé àti gbọ̀ngàn bẹ́lẹ̀ wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ pe Láọ́lá Bitter Tea, bóyá wọ́n tí nǹkan ọmọkùnrin ẹ kéré, tàbí wọ́n tó lè kàn gbọ̀ngbọ̀ngbọ̀n, tàbí wọ́n tó jẹ́ wípé tó bá gun orí madam kí agorí ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2, kò ti dà tọwọ́ ẹ lẹ̀, tàbí wọ́n tó jẹ́ pé tó bá gun orí madam, ṣe ni madam máa kù sí báyìí, tí madam máa ṣe bẹ́ẹ̀ ní pé nǹkan tó ń ṣe òtí ẹ̀dùn máwọn. Àdódù tó kọ̀ fáàmù ti wà, oníkóró, onípáúdà, oní má jẹ́ fi gbogbo ẹ̀lú sọ torí online láwà now. Ẹ pè wọ́n sórí 08033194355, lẹ́ẹ̀kan sí 08033194355, tàbí kí ẹ pè wọ́n sórí 08026265000, 08026265000. Èmi ọmọ yín náà máa bí tìrì. Tẹ́ bá ní information tàbí polówó ọjà, ẹ pè mí sórí +22957747970. Ẹ pè mí, màá jẹ́ yín ní wàrà ṣàṣà. God bless you all. Yorùbá nation, no going back. Ẹ jẹ́ ká dọ̀dọ̀ bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé kò sí kan tí màá ṣe láyé mi, mi ò kí kóyọ̀ gbòòrò kéré.
Wàá ti máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. This is Bàbá Àgbà Akẹ́lùmọ̀ọ́ta. Yorùbá Nation kì í ṣe OPC o. Tó ń pé kí ni jágbàjà gba lórí ẹ̀jẹ̀ yìí yá ìtẹ̀kùtẹ̀ ló ń tẹ ọ̀pọ̀ lójú títì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti lo orí wa síbi kíkí ó bá yín o, kíkí ó dẹ̀ bá yín. Torí pé kí ni? Yorùbá Nation no going back. Yorùbá Nation never going back. Àwa ọmọ ìyàwó Oòduà lásọ bẹ́ẹ̀, wọn ò ní gbà ṣe wá ṣe. Yorùbá Nation ò ní padà sẹ́yìn o. Ewé ewé bàbá dábẹ́ Ìgbòho ṣá, Ìgbòho ṣá, olómìnira Ìgbòho ṣá, àbúrò ọkọ̀ Fúlàní, èṣù táwọn ṣá, Ìgbòho ṣá, Ìgbòho ṣá. Àní kẹlẹ́wúrẹ́ mẹ́wàá so, kálágùntàn lágùntàn so, ojú bàbò lọ́wọ́ ìlú àtúndé. Nation, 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 bàbá lóní kẹ́ máa sọ̀rọ̀ jù, àwa ní ọ̀rọ̀ Olúwa o.
Àti ráyìn bàtà kọ́ ní ẹnu ọ̀rọ̀ ní lẹ́gbẹ̀ẹ́ odò sí bàtà ní lẹ́gbẹ̀ẹ́ odò.
Àti pé sànà pé 100 ọdún làjọ̀dá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pẹ́ nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́.
Àlùpà ń bẹ̀.
Yẹ̀wò Ìgbòho ṣá o,
Ló ṣá o.
Ìgbòho kò ṣá,
Níta ló ṣá o.
Tí bá níta ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì
Ìgbòho ṣá o.
Máṣe Entertainment
Àti ibi.
Bàbá lẹ́ka ṣeré ilẹ̀ ní ká máa lọ.
Ká máa lọ gbòòrò ilẹ̀
Tó kọ ìmọ̀mọ́ kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀ ẹni bá ní ká má ṣe dé làwùbá ní.
Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o.
Nílé bàbá Ẹ̀gbá,
Nínú Ẹ̀gbá, àgẹ̀ òkúta wa mi ṣe ti Sunday.
nínú Àwa làwọn Sunday
Ìgbòho èèyàn máa ń bẹ̀rẹ̀ ya. Òdìgbà tó bá sọ mo mọ aráàlú gbà ó. Ẹsẹ̀lẹsẹ̀ ọ̀gá ọmọ mi ọ̀gá ọmọ mi ọ̀gá ọmọ mi.
Eléwúrẹ́ méwúrẹ́ so, alágùntàn mágùntàn so, ojú lẹ́kùn rẹ̀ o,
Ìmú lẹ́kùn lé.
Àní àní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ
Ìgbòho ṣá.
Bíi Professor Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́ Professor Banji Akíntóyè, àníkẹ́pẹ́ èèyàn yèyé ojú máa lè yèyé wúkú bàbá máa lè jẹ ẹyẹ onígbórí ìtẹ́ ó ṣàìsàn láyé. Ìgbà rẹ bàbá ìgbà nígboro Ẹ̀gbá
ẹ̀yà
ìmùlẹ̀ Sunday mo kí ẹ máa sẹ́yà.
Video Spider wa home page.
Nàìjíríà Ó kí ẹ sábẹ́lẹ̀ ìbà rẹ ọ̀kù sẹ́mi o.
Pẹ̀lú gbogbo àwọn
Mẹ́mbà nínú ìràwọ̀ Oòduà.
A ní
Kéléwúrẹ́ léwúrẹ́ so, kálágùntàn mágùntàn so.